Ilé tí a kọ́ sí ojú àgbàrá tí kò jẹ́ kómi ó ṣàn lọ gerege.
Ọ̀nà dà tí irú ilé bẹ́ẹ̀ ò ní wó nígbà tí ìjọba ní ká máa ṣèmọ́tótó àgbègbè wa déédéé.
Kí á dẹ̀ tún jìnnà sí ohun tó lè fa ìdíwọ́ lílọ omi gerege.
Ǹjẹ́ ẹ tẹ̀lé?
Ẹbí mi ni.
Ẹbí ẹni. Ẹbí gbogbo wa ni.
Ṣé mọ̀ pé alagbalúgbú omi òkun àti odò ọ̀sà ló yí gbogbo ìlú Èkó ká?
Tí a bá ti gbàgbé, ẹ jẹ́ ká ránra wa létí.
Pé kí ni?
Pé òjò ọdún yìí yóò kò ní ti ṣe lọ.
Ẹ jẹ́ ká jáwọ́ kúrò nínú dídà ìdọ̀tí sínú kòtò ìdominù kí omi kó lè máa lọ gerege.
Káyé dàdọ̀tí sí ojú òpópónà tó wà fún lílọ bíbọ̀ ọkọ̀.
Ìdọ̀tí dídà síbi tí ò lẹ́tọ̀ọ́ ló ń fa omíyalé àgbàrá gbàgbóró tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá aráàlú àti tìjọba fi ń bàjẹ́.
Ẹ jẹ́ á jáwọ́ nípa kíkólẹ̀ kódọ̀tí fún àwọn akólẹ̀ tó lòdì sí òfin ìlú Èkó.
Nítorí ìpalára àti jàǹbá tó ń fà fún ará ìlú ó pọ̀ púpọ̀.
Ìwọ tó ń sọ pé kò kàn ẹ́, kò kàn ẹ́.
Tó bá pinnu tó súnmọ́ ẹ ń kọ́.
Ó ti kàn ẹ́ nìyẹn o.
Ẹ jẹ́ kí gbogbo àwa olùgbé ìlú Èkó ká tẹ̀lé òfin àti ìlànà tíjọba ṣe.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o.
Ìjọba ìpínlẹ̀ Èkó ti pèsè àjọ kólẹ̀kódọ̀tí tí ó bá òfin mu.
Gbogbo ilẹ̀ àti ìdọ̀tí tí a bá ti ń lò nínú ilé wa, ká máa kó sínú àpò tàbí goro, ká máa gbé síwájú ilé wa.
Àwọn àjọ kólẹ̀kódọ̀tí á bá wa gbé ìdànù lówó tí ò ní Gani lára rárá.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ Dr. Kadri Ọbáfẹ́mi Hamzat kò fẹ́ kí ẹnikẹ́ni pàdánù dúkìá tàbí ẹ̀mí rẹ̀.
Kí gbogbo àwọn olùgbé ìlú Èkó kí a lè mọ́ gbé ìgbésí ayé ìrọ̀rùn, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà.
Let us save our environment.
Say no to flooding in Lagos State.